Yóò máa sùn ká.
Wọ́n ti change ẹ̀.
Kò sọ̀lídé fọ́mọ mẹ́ta.
You can call me small doctor.
Ta ló rà sí géètì? Ta ló lọ̀dẹ ọjọ́ ta? Ṣẹ́tí lọ ronú, ṣẹ́tí lọ pé ṣẹ́tí lọ ronú, ṣẹ́tí lọ pé ṣẹ́ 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 ṣẹ́tí lọ ronú. Òkú Agége,
Òkú Agége, òkú Agége, òkú Agége.
Ta ló rà sí géètì?
Òkú Agége,
Ta ló lọ̀dẹ ọjọ́ ta?
òkú Agége.
Sàṣàlẹ̀ sàṣàlẹ̀.
Sásáré,
Kúrálẹ̀ kúrálẹ̀.
kúráré,
Sàṣàlẹ̀ sàṣàlẹ̀.
sásáré,
Kúrálẹ̀ kúrálẹ̀. You can call me small doctor. Ẹ̀pà náà lè jòyè kẹ́kọ̀ọ́ náà lé ọba. Ọmọ tí ó gbọ́ràn ẹ̀kọ́ lọ́gbọ́n Ó fún wa lẹ́nu, kò fún wa lẹ́nu, kò fún wa lóbi.
kẹ́tù kó bá lé.
Because ọmọ mẹ́ta ojoojúmọ́ làwọn present. Ìwọ ń kun wọ́n sùn, ó gbàgbé ẹni tó tún touch. Ìwọ tó touch, ó gbàgbé ẹni tó ta lójì. You can call me small doctor, akéwìjẹ. Ọmọ mẹ́ta, ọmọ ló ń sọ.
Ọmọ ìyá tíjà. Iná ló lò ó fẹ́ ṣẹ́nà wọlé nìyẹn o. Ọlọ́pàá jẹnẹrétọ̀ ṣáìn.
Agege, you see this year, you go see next year, go see you know this year, you go blow next year, you dey pour this year, you go pour next year, kò sí kú lójú wa o, àti kèlà ṣòkòtò péńpé ìṣe, omi kàrí ìṣe, àtìkì ìṣe, ọmọ bẹ̀tà dey smell fine, ọmọ Yorùbá. Everybody dey para, dem dey para. It was very slow before before, lọ́wọ́ yóò ti já mítà. Ayin ìfẹ̀tọ̀ jẹ́ ń bẹ̀, tó bá tó bẹ̀ kó pẹ́, má lọ pàjẹ́ lọ. Ẹ fi ilẹ̀ o. Hold on, hold on. Parararara. Parararara. Rí àdúró ṣẹlẹ̀ ń bẹ̀. Ah! Tipẹ́tipẹ́, èèyàn bàbá Bọ́lá. Rí entertainment. Olùgbàyè, God bless you, bàbá mi. Ìkọ̀kọ̀ oníṣẹ́ mi. God bless you, sir. Appreciate you, bàbá mi. DJ one, two.
Tó ń tọ̀pọ̀ iná fìrí yahoo. Àwọn yahoo máa pa pa pa. Wọ́n ti tóbi jù, wọ́n lè sá pamọ́.
Àdùkú Makanaki. Ee, kòrókòyò.
Lip Roach.
Ọmọ mẹ́ta,
You can call me small doctor. Agége wa o.
Ó yá kọ́ wọn lápá,
kó wọn lójú. Sórí mi àbí lọ́tọ́ wọn lójú.
Lòdì àbùkọ́,
akọ mi lójú. Àti ìkí lọ́wọ́ dé mọ́ mi lójú.
Ó yá kẹ́tẹ́kẹ́tẹ́.
Ta ni mo gbé?
Ẹran àgùntàn.
Ta ni mo
Ríà, tàlẹ́ nígbà tó tún yà mí lẹ́nu.
Ogún òru bá mi fọ́ wọn lẹ́pọ̀, bá mi bá wọn lẹ́nu kọ́ èròjọ́ kiri.
Àwọn wèrè kọ́ epo tó kiri. Ọlọ́run ojú wo láfi rí.
Bá mi táwọn dànù kọ́ la rí mo yóò yá Jìgìjìgì.
Ríà, gbàmúgbàmù. Gbàyàwó mi kò sùn kirikiri. Àmàkà lọ́wọ́ búdíbúdí.
Torí wípé ó dùn bí ti
Ìyàwó rẹ̀ ti sọ́tọ̀ bọ́yọ̀ fi yahoo. Sọ́tọ̀ bọ́yọ̀ fi yahoo.
Waka jẹ́jẹ́ inside life, make you no go jam àgbákò. Cause if you jam àgbákò, your body go kako. Ẹrúkú máa.
Àwọn kan sí lọ, ìwọ lọ bá bàbá. Tó bá yá, ọmọ tọrọ bùbá, ọmọ tọrọ bàtà. Àwọn kan tọrọ bẹ́ẹ̀sì, wọ́n tọrọ japa. Yé máa tọrọ
Jábọ̀ máa tọrọ jáfa. Ọ̀rọ̀ ló gbọ́ yẹn.
Ele farabalẹ̀ gbé bọ́dì. Ọmọ ìyá mi gbé bọ́dì. Farabalẹ̀ gbé bọ́dì. Ọmọ ìsín mi gbé bọ́dì. All this man doctor akéwèjẹ. Aláàfin ọmọ bẹ̀ta.
Àwọn tó ń sọ ọmọ ìyá.
Ìyẹn sọ́ńtọ̀ bọ́yọ̀ fi yahoo. Sọ́ńtọ̀ bọ́yọ̀.
Indomie ló ṣe tàtò kò dẹ̀ tó ti gàrí. Ayé àwọn ọ̀nà sáré àríjì ẹ̀sà.
Ọmọ ògbóró Mélòó lára Sọ́sẹ̀ pọ̀ Mélòó lára ẹ̀?
Ẹ̀sà. ẹ̀sà. gbàgà ọ̀sà.
Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀?
Ọba gbọ́ ẹ̀ ọba ṣáì.
Olórí àtọ̀sán lọ́rọ̀, lọ́wọ́ bá ẹ̀sọ́ ọ̀gbẹ́ni kọ́rọ̀, ọmọ olórin pàgọ́ jẹ́,
ọmọkùnrin bàbá jẹ́.
Lórí tàwọn wà, tàbá kò rí.
Àtúwà.
Mọ́mọ́ká mọ́mọ́ká, tó bá yá You can call me small doctor Akéwèjẹ.
ọmọ àmọ́ká. Kálá
Ìrẹsì yàtọ̀ sí wọn ké.
Àfọ̀jọ́ lè sọ
Fẹ̀yìntì, ṣèbí mi ni mo fẹ̀yìntì, ọmọ ẹ̀ ni mo
fẹ̀yìntì.
Áńgẹ́lì mi mọ́, sẹ́sẹ́ burú màláìka, àṣọlóṣe lábìnà. Àfẹnukúrẹ́ kaná falẹ́tì, àbátì ẹ̀kọ́gbọ́. Ìwà ni mo fẹ̀yìntì ẹ̀yẹ olómi. Ọmọ nígbà táwọn jọ ìjọ níkà fáwọn. Kébí nígbà tún fa ìbọ̀rẹ̀ wà tún yà Ẹlẹ́gùsì Ìyàwó mi You can call me small doctor Akéwèjẹ.
bàtù. Kàlàbà. Kàlàbà. Kálá.
Monday, Tuesday, Wednesday, Thursday.
Mo sáré lọ ṣiṣẹ́.
Friday, Saturday, Sunday. Ọmọ
fàájì làwà ó.
Mo pàdé ọmọdé bísí, everyday ló kọ́ mi lé bísí. Olóòmọ olóṣèlú Àṣàlẹ̀ ikú bá kan Ó ní dandan kó máa bímọ Èjì tó bá bímọ Ọmọ tó kò.
bá mi délé, ẹgbà mi ti ìyàwó lé. náà lómi. fún mi. kálámọ̀ àwọn ayé máa mọ̀.
You can call me small doctor
Akéwèjẹ kálá.
When shall I see my girl?
When shall I see my baby? See?
I will never. Ọlọ́kadà dey sanction. Ọlọ́kadà dey sanction. Bọ́lá Líà, ìyàwó mi ṣàkí mi o. Ẹ̀yin kọ́ lè gbà mí síṣẹ́ ọmọ ẹ̀ lè. Wọ́n fẹ́ jára kí mi o. They call me small doctor gbàngàn ìbá mi. Ọlọ́fà gègé ìyàwó mi ni o. Ẹ̀yin ti yẹ sí ìyàwó ẹnìkan. Bọ́lá Líà ó gbá lórí mi o. Rí entertainment ẹni sí yáwúyáwú. Límọ̀ límọ̀ àwọn ẹ̀gbọ́n tá lọ ṣe ìfàyàwọ́ lélẹ̀ kankan oníṣẹ́ mi. Bàbá mi, God bless you, I appreciate you. Èèyàn bàbá Mercy, ẹ̀gbọ́n mi, ẹ̀ máa rí màá kí wọ́n náà wọ̀n. Ẹ̀mọ́ pé ìlẹ́ni small doctor láti rẹ̀ màá kí wọ́n náà wọ̀n. Ẹ jẹ́ kí n bá wọn tẹ̀mí fà. Wọ́n mi máa náwó fún mi, ẹ tọ́jú ẹ̀. Ẹ fi bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n mi wọn kì í ná búrẹ́dì. Ẹ ṣáà. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ kọ́ mi fàyàwọ̀ ọmọ kò sí wèrè ó ti lọ. One, two, three, go!
Èmi ọmọ líle.
Má lọ gbẹ́gẹ̀ sí, má lọ gbẹ́gẹ̀ sí, má lọ gbẹ́gẹ̀ sí, má lọ gbẹ́gẹ̀ sí, kó sílé, tó bá lọ gbẹ́gẹ̀ sí, tó bá lọ gbẹ́gẹ̀ sí, tó bá lọ gbẹ́gẹ̀ sí.
Tó bá lọ gbé Gẹ̀ẹ́sì.
Ojú afọ, imú ajé, ẹ máa ya, etí àjù, ojú afọ, imú ajé, ẹ máa ya, etí àjù, ojú afọ, imú ajé, ẹ máa ya, etí àjù, ojú afọ, imú ajé, ẹ máa ya.
Etí àjù.
1, 2, 3, 4, 5, 6, 2, 3, 4, 5, 6, 3, 4, 5, 6, 4, 5, 6, 5, 6, 6, 7, 8, 9, 0.
7, 8. 7, 8. 7, 8. 7, 8.
98, okay, 7, 8, 6, 7, 8, 5, 6, 7, 8, 4, 5, 6, 3, 4, 5, 6, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4. Kọ́lá Alábí Pasuma gbà nínú ayé ó ti pẹ́ gbógan. Ah no, àfijáde mi ìwé ayé máa àgbà lọ kí báwo. Àgbà nínú ayé ó ti pẹ́ gbógan. Ó ti jẹ tìlápíà, jẹ jàrọ̀, jẹ ewé. Dáàdi mẹ́ta wáyé ń pàdé bí láyé ń pàdé ní. Alábí Pasuma gbà ní. Ayé tèmi pàrárárárá. Ẹ jẹ́ kí n sún síwájú sí i. Diamond, one, two, three, go.
Ìbọ́lá mo ní àwọn pàṣẹ òun níta.
Wọ́n ní small doctor. Akéwèjẹ kálá. Nítorí mo ṣe àdókò dẹ̀ tó ti gàrí.
Èmi ní Pasuma ọ̀gá ní ìbùjọ.
Everybody Ìbàdàn, ee. Kọ́lá yìí àbábá tí rí mi Ìbàdàn. Ẹ̀sùn lẹ́lẹ́ mi Ìbàdàn.
Star wẹ́wẹ́ gbàgà. Wọ́n ní mo gbàgà. Everybody gbàgà. Small doctor gbàgà. Kò farabalẹ̀ má lọ gbàgà. Jáde yìí, àbòkí mi rúwà. Ó ṣàmọ̀ kẹ̀kẹ́ yàtọ̀ sí márúwà. Báísíkù ní kẹ̀kẹ́.
Ìsákò fún ọmọ mọ́tò. Àdúgbò bẹ̀rẹ̀ tó jẹ́ lótò. Mọ́tò ká mọ́tò ká.
Tó bá yá wọn wá tó kà.
You can call me small doctor Akéwèjẹ. Kékeré kejì kéke.
Kejì kéke.
Everybody gbàgbà ah. Táwọn ọmọ ìdíje ó là ó là. A mọ̀ pé family house la wà, ọ̀rọ̀ kó sílé la wà. Bó a jẹ́ máa ṣe ábọ̀mù méjì báyìí. Chinedu kọ̀mpútà ṣáda bàbá mi ìkọ̀kọ̀ oníṣẹ́ mi. Ṣàlàfà Àdìgún, God bless you, my father. Ẹ̀yin tèmi, ẹ̀ ká gbé gẹ̀ẹ́sì, one, two, three, go.
Sọ̀rọ̀ bó ṣe wù ẹ́.
Inú òfìlè diamond má pa mí.
Bàbá bó ṣe wù Ó kàn lè má ṣe falafolo bó ṣe wù ẹ́. Àwọn ọmọ bá ń kanra, àwọn ọmọ òjòyò.
Pàṣẹ ìgbàjú lè gbé gẹ̀ẹ́sì. Ajé túbàtú lè gbé gẹ̀ẹ́sì. Dèdàbù kókó lè gbé gẹ̀ẹ́sì. Bàbá bẹ́ sàkàkùnà lè wú bẹ́ẹ̀sì. Ríà. Àwọn ìjẹ́ fíà mi ò gbọ́ kankan. Ajé mi ò rí kankan. Mo ti fast forward, mo ti gbọ́jà kò dẹ̀ jẹ́ kankan. Àwọn àdúró rẹ̀ ládùúgbò tiwa kò dẹ̀ sí kankan. Ọlọ́run àfọmọ́ tó bá fẹ́ switch off ló máa bẹ́ẹ̀ kankan.
Idán ọmọ Idán kídán.
Idán idán ni. Idán.
Idán mọ lílo.
Idán.
Idán dúró.
Idán.
Idán má lọ tọ̀. Idán. Idán trust nobody.
Idán.
Idán fear nobody. Idán.
Ojú là ń kọ́ ẹ ẹ ọ ọ òòrà ọ ọ̀rọ̀ tá a pọ́lé níyẹn sí gbogbo ní sọ́ọ̀kì wọ́n ti do palágége everybody ló máa ń do òwò tá ń tó làjọba ń tó. Òjò tá ń tó bá mi tó inú ṣé mi ò máa yọ. I'm a well respected person in my neighborhood. I don't even do all of those things. One, two, ọmọdé bẹ́ẹ̀.
Àwọn kan ti gbórí wọlé, ayin, wọ́n ti kí ṣàkàbùdà ọmọ wọlé, ayin, ayin, bàbá bàbá kàwé lọ, kálá, ayin, ó bá wọlé mọ̀ ní wí, ayin, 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 èmi lọ́mọ tó ń sọ, èmi lọ́mọ.
Àwọn ìyá tí ń jà.
Èmi lọ́mọ tó ń sọ.
Akéwì jẹ̀ ọ̀gá ńlá.
Èmi lọ́mọ tó ń sọ, ayin.
O lè fi wà tó gbé paṣọ, wà fún àyà wọn.
Abẹ́ tí wọ́n látàrí tara so.
Paṣọ Ìjẹ̀bú lórí ọ̀rẹ́ so. Àlàyé ní paṣọ.
Aláyé ní
Nígbà tí nígbà tí ò iná dà. Owó fi ń wá so. Uzabu, Àlíyà, Uzabu, Uzabu, Uzabu,
Ọmọ ìyá ọ̀gá ni kò gbà fún, kò gbà fún, gbà fún.
Ọ̀gá ni mo gbà fún,